Ẹ̀yin èèyàn wa, bàbá Mohbad sọ̀rọ̀ finally. Now, ẹ máa rí i pé àwọn ọ̀rọ̀ kan ń ṣe bí ẹni ń rújú láti bí ijọ́ mélòó kan lórí ọ̀rọ̀ justice for Mohbad. Bàbá Mohbad gan ti wá jáde báyìí láti clarify àwọn nǹkan kan. Ṣùgbọ́n kí ni bàbá Mohbad sọ? Ẹ̀yin èèyàn, gbogbo ẹ̀yin abiyamọ ayé, ẹ súnmọ́ bíi. Bàbá Mohbad yànnàná àwọn ọ̀rọ̀ kan tó ń jẹ lọ nígboro. Pàápàá jùlọ, wọ́n bi bàbá Mohbad léèrè lórí ọ̀rọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Kí ni bàbá sọ? Èèyàn kan ní, ṣé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ṣì wà lórí matter yìí? Bàbá Mohbad ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ṣì wà pẹ̀lú wa. Ṣùgbọ́n kí làwọn nǹkan míì tí bàbá tó sọ? Ẹ máa gbọ́ nínú fọ́nrán èyí tí mo fẹ́ mú wáyé. Bákan náà, wọ́n tún sọ̀rọ̀ nípa lọ́ọ̀yà tuntun SAN tí wọ́n gbà àti lọ́ọ̀yà àti tẹ́lẹ̀, wọ́n sọ̀rọ̀ lórí ẹ̀. Bákan náà, wọ́n tún wá sọ̀rọ̀ lórí fóònù Mohbad. Ẹ gbọ́, bo ni fóònù yẹn wà? Bàbá Mohbad sọ̀rọ̀ lórí ẹ̀ torí wọ́n bi wọ́n ni, wọ́n dẹ̀ fèsì gbogbo ohun tí wọ́n mọ̀ lórí ọ̀rọ̀ fóònù, ibi tí fóònù Mohbad wà, wọ́n sọ̀rọ̀ lórí ẹ̀. Ilé tí Mohbad wà, ibi tó ń gbé kó tó kú, bàbá Mohbad ní àwọn lọ bẹ̀ lọ́jọ́ kan. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn, tẹ́ ẹ bá gbọ́n tí wọ́n láwọn rí, ẹnu ó yà yín. Ẹ̀yin èèyàn, súnmọ́ bíṣẹ́. Oríṣiríṣi ọ̀rọ̀, pàápàá jùlọ àwọn èèyàn tó bí wọ́n lórí ọ̀rọ̀ ìyá Mohbad wípé ìyá Mohbad ń trespass, ó yẹ kẹ́ ẹ ti gbégbèsè, bàbá Mohbad. Ṣùgbọ́n ẹ wá wo ohun tí bàbá Mohbad tí wọ́n fi dáhùn. Mo gbóṣùbà káre fún bàbá Mohbad. Bàbá Mohbad jẹ́ ọlọ́gbọ́n bàbá, abiyamọ tòótọ́ ni bàbá Mohbad, bàbá tòótọ́ ni bàbá Mohbad. Tẹ́ ẹ bá wo fídíò yìí, ní tí mò ń sọ àyè yín. Torí ẹ, gbogbo ẹ̀yin abiyamọ ayé, mo kí yín, àti gbogbo pàápàá jùlọ àwa tá à ń pariwo fún ìdájọ́ òdodo lórí ikú òjijì tó pa Mohbad, wípé tá a bá wà nǹkan ṣe sí i, ṣé tọmọ ẹni tí ó kàn lọ́la sáà mọ́? Lágbára Ọlọ́run, àwọn ọmọ yín tẹ wá ń wò yẹn, wọn ní sánkú lójú yín láṣẹ Èdùmàrè. Ìdájọ́ òdodo dé, ó dẹ̀ ti dé, àádẹ́rì gbà, ìyẹn dá mi lójú. Ẹ má jẹ́ ń dá wa lágara. Ẹ jẹ́ kí n gbé bàbá Mohbad wọlé, kẹ́ wá gbọ́ oríṣiríṣi àwọn ọ̀rọ̀ tí wọ́n gbé bàbá Mohbad àti nǹkan tí wọ́n fi dá wọn lóhùn, àti ibi tí latest update, ibi tọ́rọ̀ dé dúró gan, gbogbo ẹ̀lẹ́gbọ́ lẹ́nu bàbá Mohbad. Ń tẹ́ wàá ṣe báyìí ni wípé ẹ bá ń share fídíò yìí, ẹ jẹ́ ó kan gbogbo àwọn èèyàn la, kí n tá à ń sọ gan kí ó lè go far, kó lè kan gbogbo àwọn abiyamọ tí wọ́n ń pariwo justice for Mohbad, kó lè kàn wọ́n lára. Fọ́nrán ọ̀hún rèé o, ẹ̀yin èèyàn wa.
Wọ́n lẹ́yìn lẹ́ni kan lọ gún Mohbad lọ́bẹ̀, pẹ́yìn lẹ́ra àwọn boys tó nìkan lọ tẹ́ nìkan lọ gún. Ẹ̀ẹ̀kejì, wọ́n lẹ́yìn lẹ́ni kí Prime Boy ọ̀pá kó dẹ̀ mọ́ sá lọ. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ kọ́kọ́ bá wa clear àárín yẹn náà.
Ṣe rí ọ̀rọ̀ ya Mohbad, àbọ̀ wá bá lọ̀rọ̀ ẹ̀. Báwo ni mo lè sọ pé kí ẹnìkan gún ọmọ tèmi kó máa sá lọ? Ṣé mo fẹ́ fọmọ yẹn ṣọmọ tèmi ni? Ṣé nígbà tó ti ń pe àwọn tí wọ́n ń dárúkọ yìí, ṣé wọ́n porúkọ mi mọ́ wọn ni? Ṣé yẹn ló jí ọmọ tèmi ni? So gbogbo tí ìyá Mohbad ń sọ, ẹ kàn jẹ́ kí n sọ pé àbọ̀ wá bá lọ̀rọ̀ ẹ̀, bí ẹni tí jẹ́ ta sí lọ́pọlọ ni.
Àbọ̀ wá bá ni.
Gbọ́tọ̀ mọ̀ pé bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ò tí kò tí ì yẹ kí n sọ pé kò tí ì tó àkókò. Ẹ jẹ́ ká fi yẹn sílẹ̀.
Ok, mo rí pé Mo rí pé professional answer lẹ fún mi yẹn.
Ara ò yá ni.
Ẹni tí wọn ò tí ì tó àkókò ká fìyẹn sílẹ̀ náà.
Kò tí ì tó àkókò.
Inú mi dùn pé ṣókíṣókí lè àwọn nǹkan tẹ́ máa dá mi lóhùn yẹn. Ǹjẹ́ ẹ gbọ́ nǹkan kan nípa fóònù Mohbad?
Láti jọ́ tó ti kú, mi ò mọ nǹkan kan nípa ẹ̀. Fóònù ọwọ́ ìyàwó ẹ̀ ló wà. Irú nǹkan tó kú náà ló ń sọ pé, "Where is my phone? Where is my iCloud?" Gbogbo ẹ̀, ọwọ́ ìyàwó ẹ̀ ló wà. Òun náà ló mọ bí ó ti kó pamọ́ sí tí ò jẹ́ káwọn èèyàn má ṣe tó wà níbẹ̀. Sọ́wọ́ ẹ̀ náà ti máa béèrè.
Ẹ̀yin ò mọ nǹkan kan pa ìwọ̀n fún yín ní fóònù Mohbad?
Àtọ̀ ìjọ tó ti kú mi ìdílé ẹ̀ o. Ìyẹn access anything.
Ok, ọ̀rọ̀ kan bẹ tẹ́ ẹ sọ níjọ́ òní, mo fẹ́ béèrè pé ṣé ẹ ṣì wà lórí ẹ̀. Òun náà ni ọ̀rọ̀ wípé ẹni tí Wùmí bá ti ṣe DNA, ẹ lè máa sọ ẹni tó pa ọmọ yín. Ṣé ẹ ṣì wà lórí point yẹn?
Ah, ó ti wọ̀n gbá, bẹ́ẹ̀ ni, ó wọ̀n gbangba. Tí wọ́n ti ṣe DNA ẹ̀ báyìí tí mo ti mọ̀ pọ̀ ẹ̀, màá wá sọ pé ẹni báyìí ló pọ̀ mọ́ mi.
Ẹ ṣì wà lórí point yẹn?
Ẹ jẹ́ ká ṣe DNA. Ẹ gbọ́rọ̀ lẹ́nu mi.
Kàn ṣe.
Ẹ ẹni tó mọ̀ta yìí, mi ò kàn fẹ́ sọ̀rọ̀.
Ó dáa.
Àwọn kan tó ká mi lọ́wọ́ kò.
Ẹ má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀.
Mostly.
Ẹ má sọ̀rọ̀ jù, ẹ má sọ̀rọ̀ jù. Now, mo wá fẹ́ bi yín léèrè kinní kan. Ọmọkùnrin kan bẹ tí wọ́n ní wọ́n mú. Kí ló kọ ọmọkùnrin tí wọ́n dirun báyìí? Ẹ̀yìn Àrífà.
Ajogun.
Àrífà Lájogún.
Ọmọ àdùn àgbà.
Ọmọ ọ̀dọ̀ àgbà now.
Bẹ́ẹ̀ni, Ọ̀rọ̀ ọmọ yẹn ó arákùnrin yẹn ó ká mi lára gan, tó jẹ́ pé látìgbà tí ó wà ní àgọ́ ọlọ́pàá yẹn, inú mi ò dùn. Kí n sọ fáàtì fún yín, inú mi ò pẹ̀lú nǹkan tí mi ò fi fẹ́ bá ẹnikẹ́ni sọ̀rọ̀. Lóòótọ́ kò sí ẹni tí mo ránṣẹ́, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló dìde sí mi. Àwọn tó wá dìde sí mi yìí, àwọn tí Mohbad sọ fún mi ní pé àwọn ẹbí òun pé wọ́n lè pa wọ́n tán, pé kò dẹ̀ sí wọ́n bá pa wọ́n, pé àwọn ẹbí òun wọn lè pa wọ́n tán. Àwọn ẹbí yẹn náà ni mo rí lẹ́yìn mi. So nígbà tó mú arákùnrin yìí, ó jẹ́ ìbànújẹ́ fún mi. Èmi náà dẹ̀ ti ń gbìyànjú ní ipa tí mo lè sà gẹ́gẹ́ bí bàbá sọ́mọ, torí ọmọ ni wọ́n jẹ́ sí mi. So láti pé kó kúrò ní àyè tó wà. So ó jẹ́ nǹkan tó jẹ́ ìbànújẹ́ ọkàn fún mi gan, tó jẹ́ pé inú mi ò dùn láti gbà yẹn.
Inú yín ó dùn.
Ẹ̀rí nínú ìsọ̀rọ̀ bẹ́ẹ̀, inú ìsọ̀rọ̀ sí mi gan, inú mi ò dùn.
Mo rí oyin dọ̀
So akitiyan bọ́mọ yẹn ṣe máa jáde kúrò níbi tó wà yẹn, ìyẹn gangan ló tó bá mi báyìí.
tó bá yín.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn mi ò ń fẹ́ bá wọn bọ̀ ètí gbà pé bí ẹ ṣe jẹ́ ní ọwọ́ mi, ó jẹ́ kí n sọ èyí tí mo fẹ́ sọ fún yín.
Ok. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ ṣe gan-an. So à ń gbègbè pẹ̀lú orí ẹ̀ ṣùgbọ́n kúrò rẹ̀.
Inú mi dùn. Ẹ̀ ń gbégbèsè lórí ọ̀rọ̀ àrífà.
Bẹ́ẹ̀ ni.
Ok, ọ̀rọ̀ débi pé ká fọkàn àwọn nǹkan kan. Lọ́jọ́ tí Mohbad bí ọmọ, ta ló pè yín pé Mohbad bímọ?
Mohbad fún ara ẹ̀ ló pè mí pé òun bímọ, pé dáàdì òun ti bímọ o.
Ok. Ok, Mohbad ló pè yín.
Wọ́n á béèrè pé wọ́n á béèrè ẹ bẹ́ẹ̀ ni, wọ́n á ní placenta ńkọ́, torí ibi tó bímọ sí kò ju bí kò bus stop mẹ́ta sílé ọ̀dọ̀ mi ní Kòròdú ń bí ló bímọ sí.
Ibẹ̀ ni hospital tí ṣé bẹ́ẹ̀ lọ hospital tí ibi tó bímọ sílẹ̀ sọ yẹn?
Torí ó kù ọ̀la tíyàwó ẹ̀. Bẹ́ẹ̀ ni, ó kù ọ̀la tíyàwó ẹ̀ máa bímọ, mo sì lọ sílé wọn.
Ṣé hospital ló bímọ sísà?
Hospital kan ló bímọ sí, ilé alágbo ni o.
Ilé alágbo ni.
Ó tíyàwó ẹ̀ máa bímọ, mo sì wà pẹ̀lú ìyàwó ẹ̀, ilé ìyá ẹ̀. Bẹ́ẹ̀ ni. So ní ó kù ọ̀la tíyàwó ẹ̀ máa bímọ, mo rí tí mo dẹ̀ mọ̀ pé ìtòsí mi ló wà dédé àbí tí mo kọ́lé sí. Nígbà tó máa dijọ́ kejì, ìròyìn ayọ̀ ni mo gbọ́ pé à ìyàwó ń bímọ o. À báwo ni o? Pétà nǹkan o máa gbé bọ̀ nílé o, kó lè wá síbi ọmọ yẹn sí ọ̀dọ̀ mi, torí ibi tó ń gbé ní Ireland kò ń ṣe ibi tó ń lè fi irú nǹkan bẹ́ẹ̀ yẹn sí. Ó dẹ̀ ní dáàdì mò ń bọ̀. Nígbà tó máa tó bí ìṣẹ́jú 15, ń bo ló dé, ń bo ló wà, ó yẹ kó ti dé bí. Onídàájì fi mo ti gbé fún ìyá ìyàwó òun, mo ti lọ ṣe mo ṣe kan ṣe. Wẹ́ ìgbà tèmi ò mọ tí wọ́n fi placenta ṣe, ibi kọ́kọ́ rí mọ́lẹ̀ bí ìgbàgbọ́ mi. Ṣégbà tó ti ń sọ nípa ẹ̀, mo ti jánu kúrò ń bẹ̀ láì nù pé ẹni tó lọ ọmọ yẹn náà lọ gbé placenta fún.
Ẹni tó lọ́mọ náà lọ gbé placenta fún. Ok, ẹni tó lọ́mọ náà lọ gbé placenta fún.
So ẹni tó lọmọ náà lọ gbé placenta fún, wọn jẹ́ kọ́mọ yẹn gbé placenta yẹn wá sọ́dọ̀ mi. Ìkòròdú ló bímọ sí, ilé alágbo ló dẹ̀ bímọ sí, kì í ṣe hospital. Ó kú ọ̀la tó máa bímọ, ó wà pẹ̀lú ẹ̀, tó dẹ̀ sọ pé about to born.
Ok.
Ok, ká gbàdúrà fún ẹ. Ìgbà tó dẹ̀ díjọ́ kejì, ìròyìn ayọ̀ ni mo gbọ́ pé ìyàwó òun ti bímọ o, máa gbé placenta bọ̀, ó dẹ̀ lóun gbé bọ̀. Láàárín 15 minutes, wọ́n ti gbà á lọ́wọ́ ẹ̀, wọ́n ti gbé lọ fún ẹni tó ní ọmọ. So ó jẹ́ ohun tó dùn mí gan.
Ok. Ok. Ok, now mo gbọ́ ọ̀rọ̀ kan níbì kan, ṣe ń pa àwọn nǹkan tí wọ́n bá ń sọ káàkiri social media táwọn ò bá tí ì gbọ́ láti ẹnu yín, àlè tí ìmọ̀ bóyá òótọ́ ni. Àwọn kan gbé nǹkan kan káàkiri, wọ́n ní ẹni pé kò rí bẹ́ẹ̀.
Kò sí tó jọ bẹ́ẹ̀ sà.
Ok, ìyẹn ti kú. Ẹ̀yin èèyàn wa, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá wa ń bí, mo rò pé àwọn pọ́ìntì yẹn rí pé mò ń mú jáde.
Sí tó jọ bẹ́ẹ̀ sà.
Inú mi dùn pẹ̀lú nǹkan tí pẹ̀lú ibi tọ́rọ̀ dé dúró yìí. Now, ok, ẹ jẹ́ kí n fún ẹ jẹ́ kí n ẹ jọ ní ṣókí, ẹ kọ́ má sí ọ̀rọ̀ tó pọ̀ jù. Ìbéèrè ní ṣókí, òun lẹni fún bàbá Mohbad, ṣókí.
Nǹkan tí mo fẹ́ sọ bí ìbéèrè bí àmọ̀ràn, ọ̀rọ̀ ọmọ yín àdúrà, ẹ má mójú kúrò lára ọmọ yẹn o, ó má tó dàbí ẹran àbọ̀pa.
Oh. Ẹ jọ mọ́mí wa, mi ìfẹ́ ìmọ̀ràn sẹ́, ìbéèrè nìkan ni mo fẹ́, ìbéèrè nìkan, ìbéèrè nìkan.
Ok, ó dà, ó dà, ẹ ṣé.
Ẹ tó bá ní ìbéèrè ni.
Ìbéèrè tí mo fẹ́ béèrè ni wípé kí ló dé tẹ̀ ṣe ń wo ìyá Mohbad àti Wùmí níran? Ó yẹ ká ẹ ti arrest wọn torí wípé wọ́n bà yín lórúkọ jẹ́, wọ́n bà yín lórúkọ jẹ́, aládẹ̀ ń ta wá bẹ́ẹ̀ ti ṣe ń wò wọ́n níran, ẹ ń fọwọ́ra wọn lórí ni o, ọkàn wa ò dẹ̀ fọwọ́ra wọn lórí o.
Ok. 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 Ok, ó ti tán. Ok, ẹ jẹ́ kán dáhùn, ẹ jẹ́ kán dáhùn, ẹ jẹ́ kán dáhùn. Dáàdì Mohbad, ọ̀rọ̀ kan nìyẹn, ìbéèrè nìyẹn. Ó yẹ bá mi dáhùn yẹn ní ṣókí.
Lórí ìyẹn, àbọ̀ wá bá ní ti ìyá Mohbad.
Ok.
Ibi tí mo dojú kọ nísìnyí pé ká wá ikú tó pa ọmọ yìí, and àwọn tí mo dẹ̀ ń béèrè tí ò yé àwọn ènìyàn tó jẹ́ pé ibi tí wọ́n interpret ẹ̀ sí àti máa sọ̀rọ̀ pa DNA is one of the motive tó ṣe ikú pa ọmọ yìí.
Bẹ́ẹ̀ ni.
Bẹ̀tẹ̀ àwọn ẹ̀rọ pé ṣé nǹkan tó ń wá ní, ṣé nǹkan tó ń wá ní. So mo dẹ̀ mọ ohun tí mò ń sọ nígbà máa sọ pé DNA is must.
Ara ẹ̀ ní, ara ẹ̀ ní.
So ẹ jẹ́ ká fi tìyá Mohbad, ẹ bẹ́ẹ̀ ni, ẹ fi jẹ́ tìyá Mohbad, ẹ fi sí ẹ̀gbẹ́ kan náà, àbọ̀ wá bá ní tiẹ̀.
Ok, now ẹnìkan send message tí wọ́n ní Mrs Bímbọ́lá láti Amẹ́ríkà.
Bó ṣe jẹ́.
Wọ́n ní kí n béèrè pé nípa ọ̀rọ̀ ilé Mohbad, wọ́n ní ṣé wọ́n ti tì pa ni àbáwọn èèyàn wo ló sì ń gbé inú ẹ̀ dì sìn, àti pé àkáǹtì Mohbad, ǹjẹ́ ìjọba ti gbẹ́sẹ̀ lé àbí kí lẹ gbọ́n pa ẹ̀?
Yeah, mi ò gbọ́ much nípa ẹ̀. Mo ti pe SAN, ẹnìkan ń béèrè nípa lọ́ọ̀yà lẹ́ẹ̀kan. Ẹ jẹ́ kí n kúkú, because ó kàn ta sí mi létí pé à lọ́ọ̀yà tí mò ń lò tẹ́lẹ̀, lọ́ọ̀yà president.
Ok. Ok, now ìtí wọ́n béèrè sà, òun ni pé ṣẹ́rẹ́ tó pè yẹn, ẹnjìníà Akíọ́lá látàbújá, wọ́n nífẹ̀ẹ́ yín, ara wa ń ta wọ́n.
Kí kúkú fi
Wọ́n ní pé tó bá jẹ́ pé lọ́ọ̀yà yìí ò bá lè ṣiṣẹ́, bóyá kẹ́ ẹ change àbí nǹkan náà fẹ́ sọ. So ìtẹ́mi wá expect, ẹ wá jẹ́ kí n bá wọn tún ọ̀rọ̀ yẹn ṣe. Ẹ jẹ́ kí n wá bí yín báyìí wípé àjọṣepọ̀ wo ló wà láàrin ẹ̀yin àti lọ́ọ̀yà Odùmọ̀ṣù tó ń ṣiṣẹ́ fún yín kẹ́ ẹ tó gba SAN? Ǹjẹ́ ẹ sì jọ wà àbí wọn ṣiṣẹ́ fún yín mọ́?
Mo fi gbogbo ẹnu sọ fún gbogbo àgbáyé pé èmi àti lọ́ọ̀yà Òdùmọ̀ṣù kò sí ìjà láàrin wa. Ohun tó mú mi láti gbé ìgbésẹ̀ láti lọ sọ́dọ̀ SAN Shitu ni pé kí iṣẹ́ yẹn kó lè kún wọn lọ́wọ́, kí ìjà yẹn kó lè kán lè mọ̀ wípé mo léèyàn lẹ́yìn, ẹ̀yìn náà ni mo gbẹ́kẹ̀lé láti ní pé wòye pé ẹni ó wà lamẹ́ríkà, ẹni ẹ jẹ́ kó wà ní Nàìjíríà, wọ́n á lè mójútó lé àti oko, wọ́n á lè jọ kún ọwọ́ ṣiṣẹ́. Àwọn méjèèjì wọ́n jọ máa ṣiṣẹ́ yẹn tó máa fi kójú òṣùwọ̀n ni. Kò sí èyí tí mo fi sílẹ̀ nínú àwọn méjèèjì. So lọ́yà Òdùmọ̀ṣù wà pẹ̀lú mi ní lọ́yà tó jẹ́ fún mi.
Torí tá à ń gbọ́ ni pé lọ́ọ̀yà Odùmọ̀ṣù, ní tá à ń gbọ́ ni pé lọ́ọ̀yà Odùmọ̀ṣù, wọ́n ní wọ́n ṣiṣẹ́ rárá, pé wọ́n tiẹ̀ mú fún case yín rárá.
Well, iṣẹ́ ẹ̀ tẹ́ mi lọ́rùn, mo dẹ̀ rí gbogbo ohun tí ó ní gẹ́gẹ́ bí akitiyan, ṣùgbọ́n kí iṣẹ́ yẹn kó lè ní ọ̀rìn tó ló jẹ́ kí n takìjí láti lọ sí ọ̀dọ̀ bàbá wa SAN tí gbogbo èèyàn mọ̀ sí Shitu. So láti pé torí pé ibi tí ọ̀rọ̀ ń lọ yìí, a gbọ́dọ̀ ní ohun tó kojú àwọn aráabí. So gbọgbọgbọgbọ ló mú mi láti sọ pé bàbá yìí, bàbá Shitu, kó gbà mí o láti pé kí ó lè kún wa lọ́wọ́.
N ló fà á
So bó ṣe jẹ́ nìyí.
káwọn náà lè dá sí i. Ok, hello ma.
Bẹ́ẹ̀ kọ́ lè dá sí.
Hello. Ẹ ṣé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ṣì wà ní àárín wa? Ṣé ó sì ń bá wa, ó sì máa bá wa dá sọ̀rọ̀ yìí?
Good question, good question, good question. Ìbéèrè tó dáa lẹ béèrè yẹn. Ẹ̀dá ni Mohbad, ọ̀rọ̀ ìbéèrè náà béèrè yẹn, wọ́n ní ṣé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ṣì wà?
Bẹ́ẹ̀ ni, wọ́n wà pẹ̀lú wa. Wọ́n ń follow ṣẹ́mi pé àwọn yẹn wọ́n ń follow date tí ìjọba sọ fún wọn lórí pé nígbà tí autopsy bá jáde. So ó jẹ́ nǹkan tó dẹ̀ pé kò bí QH radio náà ni kò ń dédé sọ̀rọ̀ lásán láì ṣe pé bóyá ó ní nǹkan pàtàkì. Hello? Ṣé ń gbọ́rọ̀ mi báyìí?
Ok, so gbàgbọ́ wípé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ṣì wà pẹ̀lú yín, wọ́n ṣì wà pẹ̀lú yín.
Láì pé ó ní nǹkan pàtàkì. Bẹ́ẹ̀ ni, wọ́n wà pẹ̀lú wa, wọ́n wà pẹ̀lú wa. So very soon ẹ máa rí mi lọ́hùn.
Ok, inú mi dùn now.
Daddy Mohbad, nǹkan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín ni wípé ẹ jọ̀ọ́, ṣé ẹ mọ̀ bóyá wọ́n ti freeze account Mohbad, àti wípé inú ilé Mohbad yẹn, wọ́n ní láti ti pa. Wọ́n ní láti ti pa.
Ẹ ṣe.
Ẹ jọ̀ọ́, ẹ ní ìfẹ́ láti gbé ìgbésẹ̀ yẹn torí pé ẹ̀yin lẹ bí ọmọ yín, kò dẹ̀ sí láyé mọ́ láti pàṣẹ fúnra ẹ̀ mọ́ báyìí.
Yes, yes ma'am.
So ẹ̀yin lẹ wà ní position yẹn láti ṣe kìíní.
Èyí tó kọ́
Wọ́n fẹ́ dáhùn question yẹn.
Èyí tí mo rí àrídájú ẹ̀ ni wípé ilé tí Mohbad ń gbé, wọ́n sì ń gbé ń bẹ̀. Even mo gbìyànjú, mo trace, mo lọ síbẹ̀, mo bá ilé yẹn, wọ́n kóbìnrin wọlé, wọ́n kóbìnrin jáde ni. Mo dúró síbẹ̀ almost one hour, mo dẹ̀ wo gbogbo tó ṣẹlẹ̀, mo wọlé, mo dẹ̀ padà sílé ni wọ́n sì ń gbé ń bẹ̀.
Ok.
Ṣé wàá nípa ti àkáǹtì ẹ̀, bí o lè fi gbogbo ẹnu sọ fún mi pé mo mọ̀ bóyá wọ́n ti fix ẹ̀, but ó ní lọ́ọ̀yà and mo dẹ̀ ti sọ fún Newsan Tí mo gbà yí pé ara iṣẹ́ tí mo gbé fún yín ní bàbá, wọ́n dẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀. Mo dẹ̀ mọ̀ pé gbogbo ẹ̀ ẹ máa gbọ́ ìròyìn láìpẹ́.
Láìpẹ́, ok. Ẹ jẹ́ kí ẹnìkan pé ló ṣẹ́kù tí máa fún láàyè sí. Wọ́n ní lọ́ọ̀yà Odùmọ̀ṣù, wọ́n ní wọ́n ń ṣiṣẹ́. Ṣé rí kinní kan wà tó jẹ́ pé mo máa ń fẹ́ kẹ́ ẹ jẹ́ ká understand. A máa ń gbọ́ lẹ́nu àwọn kan ní orí íńtánẹ́ẹ̀tì pé lọ́ọ̀yà yẹn ò ṣiṣẹ́ kankan. Ẹni tí wọ́n ń ṣiṣẹ́ fún dẹ̀.
Kì í ṣe gbogbo iṣẹ́ wọ́n lè máa sọ lórí atẹ́gùn. Èmi pẹ̀lú wọn communicate, wọ́n ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀. Ó dìgbà tíṣẹ́ yẹn bá jẹyọ, wọ́n tó ṣe mọ̀ pé ẹni yìí ń ṣiṣẹ́. So lójú àwọn ènìyàn wípé à ó pẹ́, ó ti late, ó yẹ kó sáré, ilé ò ní ga ju onírè lọ. Tó bá ti ń ga ju onírè, wọn máa ń tẹ̀ ká ni. So ẹ jẹ́ kí a fi ara balẹ̀. Àwọn ìjọba wa tí wọ́n wà nínú case yìí, àwọn ló fà á bẹ́ẹ̀. Èyí náà wo adjournment yẹn, odidi oṣù kan wọ́n fi kún. Ok, ṣé lọ́ọ̀yà máa sáré ju ìjọba lọ ni?
Now, ọ̀rọ̀ tẹ́ sọ yìí, ọ̀rọ̀ tẹ́ sọ ń sìn ló mú mi rántí ìbéèrè tẹ́nìkan fi ránṣẹ́.
So
Wọ́n ní ibi tí ẹjọ́ yẹn dé dúró, ṣé kò ṣeé gbé kúrò ilé ẹjọ́ coroner kẹ́ gbé gba ilé ẹjọ́ gangan lọ ni?
Bí ìjọba ló set up ẹ̀, ẹ jẹ́ kí wọ́n rí concrete evidence pé lóòótọ́ lóòótọ́ ikú tí ọmọ yìí kú kò ń ṣe natural, ìgbà ló ṣe máa wọlé ẹjọ́. Ìdí nìyí tí a fi gbọ́dọ̀ ní ẹni tó tó gbagbá sùn lọ́yẹ́.
Daddy Mohbad, ẹ jẹ́ kó tó di pé call mi máa wọlé, ẹ jẹ́ á lọ sórí ọ̀rọ̀ owó ibẹ̀ yẹn gangan. Orí ọ̀rọ̀ owó yẹn ni kẹ́ ẹ jẹ́ ká lọ báyìí. Àwọn ìròyìn kan tẹ̀ wá lọ́wọ́, wọ́n ní ẹ ti gba owó tán yányán. Wọ́n ní in fact, wọ́n lówó tó wà nílẹ̀ fún yín nìsín, ẹ̀yin gangan lọ́yẹ̀ kan máa pè ní bàbá olówó. Wọ́n nítorí pé gbogbo platform, wọ́n ní gbogbo platform pátápátá lẹ̀ ń lọ káàkiri, lẹ̀ ń lọ káàkiri, gbogbo wọn náà ń gbé owó fún yín. Ibi tọ́rọ̀ dẹ̀ wà dé dúró yìí, àwọn kan ti ń pè mí níbí wípé ọ̀rọ̀ SAN tẹ́ ẹ gbà, wọ́n làwọn fẹ́ ká tó bá yín dá sí i, but àwọn tó wá já àwọn ìyá, àwọn tó jẹ́ bàbá wa ń bí, wọ́n ní kó tó di pa dá sí ọ̀rọ̀ SAN, wọ́n ní ká bi yín léèrè pé gbogbo platform tẹ́ ti ń gba mílíọ̀n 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 káàkiri, wọ́n ní ṣé yẹn ò tó yín ni, àbí kí ló dé tẹ́ tó fi nídìí owó SAN míì? Iná ní ká bi yín pé gbogbo owó tẹ́ ti gbà, mílíọ̀n mílíọ̀n tẹ́ ti gbé káàkiri gbogbo platform, ṣe lè ṣàlàyé ẹ̀ fún wa?
Ẹ jọ̀ọ́, ìbéèrè yẹn ó máa gùn díẹ̀ láti pé kí n lè dáhùn lọ́pọ̀, farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu mi. Mo jẹ́ èèyàn kan tó máa ń fi ìmoore hàn ní gbogbo ìgbà tí márẹ́ni tó ṣe mí lóore. Àkọ́kọ́, ẹ jẹ́ kí n dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n ń dá sí ọ̀rọ̀ ọmọ yìí tí wọn ò tí ì fún mi ní nǹkan kan. Mo dúpẹ́ lọ́wọ́ wọn torí pé yìnyín kẹ́ni kò mí. So lórí èyí tí wọ́n ṣe, ibi pípa oníkálukú tó lórí ọwọ́ wọn, but kò sí platform kankan tó gather owó fún mi, tó gbé fún mi báyìí, àyàfi àwọn méjì kan. Lóòótọ́, individual ẹlòmíì ó ṣe ohun tí agbára ẹ̀ ká o. Kò sí irú àǹtí tí Yínká TNT, nígbà tí ọ̀rọ̀ ẹ̀ máa ṣẹlẹ̀, wọ́n organize owó tí wọ́n fún mi, almost 1.2 ni wọ́n fún mi láàrin ọjọ́ 3. So ṣé irú yẹn sì ṣé màá sọ pé kò ṣe?
Wọ́n try.
Wọ́n ṣe.
Wọ́n try.
Ṣùgbọ́n lẹ́yìn yẹn, QH Radio àti Sister Bukky, wọ́n gbé àkáǹtì sílẹ̀ sórí platform wọn. Ṣé mi pé oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n dá sí? So mi wàá lè sọ pé àǹtí Bukky nìkan ni, ṣẹ̀mí kò lè dá ṣe mi ìdẹ̀mú. Oríṣiríṣi àwọn èèyàn tó lọ́wọ́ sínú pọ́ọ̀sì yẹn, LabQuest, PH Radio. Lẹ́yìn platform méjì yẹn, kò sí ẹnì kankan tó yìí sọ pé òun wá sọ pé òun gbé owó kan, òun gbé lé mi lọ́wọ́. Tábàdẹ́ni tó sọ pé ẹ jẹ́ kó jáde kó ṣàlàyé pé à nínú group wa o, a fún yín níye báyìí, kò sóhun tó jọ o.
Ah, Daddy Mohbad, ọ̀rọ̀ tẹ́ sọ yẹn ó fẹ́ rú mi lójú díẹ̀ o. Etí a gbọ́ ọmọ nípọn ju ìwọ̀nba bẹ́ẹ̀ ṣe dáhùn rẹ̀ yẹn lọ. Ìtẹ̀yìn sọ fún wa sì ni pé ẹni platform méjì péré ló gbé owó fún yín.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ẹni
Kì í ṣe pé
Ẹni yàtọ̀ sí Sister Yinka TNT tí wọ́n bá yín fi àkáǹtì yín síta, tí wọ́n sì bá yín raise 1.2 lórí platform wọn. Ẹni ṣùgbọ́n tẹ́ ẹ bá ń sọ platform tó jẹ́ pé wọ́n ti fún yín lówó tó jọjú níwọ̀nba gan, ẹni QH Radio àti ọ̀dọ̀ Sister Bukky Jesse nìkan ni.
QH Radio Bẹ́ẹ̀ ni.
Àárí platform yìí ti pé bóyá gbé 10 million, 15 million, 20 fún yín.
Kò sóhun tó jọ, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ènìyàn. Ibi ìgbójú ọ̀rọ̀ ẹnu lẹ́lòmíì sọ, wọ́n ń support mi ni.
Gbogbo àwọn tí wọ́n dá sí, tí wọ́n lo data, tí wọ́n ìnáwó náà ni. So wọ́n ti ṣe gudugudu méje, ọ̀pọ̀lọpọ̀ yàyà. Mo láti dúpẹ́ lọ́wọ́ wọn lápapọ̀, torí pé ẹlòmíín sì ní sínú láti ṣe. So nínú sísọ̀rọ̀ sí mi, kí ló sọ pé àti ẹ̀mí náà mi ò ṣiṣẹ́ sí wọn lọ́wọ́. Ìwọ̀nba tí ó wà lọ́wọ́ oníkálukú ni wọ́n ṣe. Now, nínú QH Radio ń sìn, wọ́n lè wà nínú group míì, kó yẹ pé ní QH Radio wọ́n ti wá náwó náwó sí mi, àbí tó wà nínú group míì tó jẹ́ pé wọ́n náwó sí Bukky Jesse. Ṣe ń pé gbogbo wọn lápapọ̀ náà ló yẹ kí n dúpẹ́ lọ́wọ́ wọn? Ṣùgbọ́n mò ń fi gbogbo ẹnu sọ fún yín pé lẹ́yìn QH Radio àti Sister Bukky ni mo lè sọ pé ok, nǹkan báyìí ni wọ́n mú wá o. Lẹ́yìn yẹn, ohun tó dẹ̀ mú wá òun náà ni àfi ń rọ̀nù pé àgbà lọ́ọ̀yà. Ìgbà tí a dẹ̀ rí pé lọ́ọ̀yà yìí nídìí pé ká ṣe ìkúnwọ́ fún ni a tún pe another SAN wọlé. So bí ó ṣe jẹ́ nìyẹn. Ìṣòro kan tí mo gbà lọ́wọ́ ẹnikẹ́ni o.
Ọ̀rọ̀ SAN yẹn lẹ wá tún ní ìdòwò fún báyìí.
Yes, sir. Bẹ́ẹ̀ni.
Ẹ bọ̀ wọ́n lẹ ti gba GoFundMe pé àwọn wọ́n láwọn owó ńláńlá ti wọlé sínú GoFundMe, pé owó yẹn gan ti tó yín.
Ẹ ṣe, mo tẹ̀ like ìbéèrè yín yẹn. Ṣé rí GoFundMe a ti ṣe, ó ti lọ bí oṣù 6, ṣùgbọ́n mo ní kọ́ má gbé jáde. Ìdí ni wípé ní ìwọ̀nba ohun tí QH Radio ṣe àti ti ìrànlọ́wọ́ ti Sister Bukky, wọ́n rò pé ṣèbí kí a fi kó ẹjọ́ ìkúrò lẹ̀. Ṣùgbọ́n nígbà tí bó ṣe ń lọ ló ṣe ń gùn sí, ló ṣe ń gùn sí ní ìnáwó yẹn ń fẹjú sí. So ọwọ́ wa ka mọ́. Nígbà táwa tún pè sáwọn wọlé, ọwọ́ wa ka mọ́. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, èèyàn kò gbọdọ̀ máa tú gbogbo àṣẹ ẹ̀, kò sí nǹkan kan nílẹ̀. Ṣùgbọ́n orí òkè Ọlọ́run àti pé ẹni tó bá ti ní ìtẹ́lọ́rùn, bó jẹ́ ìwọ̀nba ló wà lọ́wọ́ ẹ̀, ọkàn á balẹ̀. Ṣùgbọ́n ẹni tí ó bá lójú kòkòrò ìbá tiẹ̀ ní ẹ̀mọ́ mi pé bẹ́ẹ̀ náà ni yóò máa sọ pé kò tí tó, kò tí Gbogbo ẹni ni yóò máa pariwo.
tó náà ni yóò máa sọ.
So bí gbogbo ẹ̀ ṣe jẹ́ nìyẹn. Kò sí group kan tó organize tó sọ pé wọ́n á gbowó fún mi o. So tó bá lè lẹ́ni tó ṣe ẹ bẹ́ẹ̀ ni kẹ́ni yẹn bọ́ síta kó sọ pé à bàbá agbowó fún yín. So ti dúpẹ́ lọ́wọ́ gbogbo yẹn o. Àwọn ìdúdú àwọn ẹbí fún mi ní 100,000.
Ẹ Daddy Mohbad ṣe rí.
Obìnrin kan, yes ma, obìnrin kan níbi tí ó ṣe dé géètì tí a lọ gbé sí orí ilẹ̀ yẹn, ibi tó ti ẹ̀ zoom yẹn, obìnrin kan ló gbé wá fún mi wípé à nígbà tá ló ń bu yẹ̀pẹ̀ bíi pé kò mọ̀ ní dábẹ́yà kan burúkú náà fi ń ṣe sí àlọ́ gbé géètì yẹn síbẹ̀, àbá fence ibẹ̀ yẹn báyìí, wípé kí àwọn olórí burúkú kọ́ má tún lọ síbẹ̀, kọ́ lọ́mọ máa bu yẹ̀pẹ̀ ibi tí wọ́n si ọmọ yẹn sí. So gbogbo àwọn èèyàn wọ́n dìde ní oríṣiríṣi ènìyàn tó yẹ pé mi ò lè kà wọ́n tán.
Ẹ wò ó.
So olú ọmọ nígbà tó wà láì ṣẹlẹ̀, orí gbogbo èèyàn mímọ́ ṣáà wọ́n ń dìde sí mi wípé à kò nǹkan báyìí kó má tó ń ṣẹlẹ̀ mọ́. So gbogbo náà mo recognize wọn, mo dúpẹ́ lọ́wọ́ wọn.
Daddy Mohbad.
Kò sí group kan o.
Daddy Mohbad.
Yes sir.
Ṣe rí interview tí mò ń ṣe fún yín lè ní yìí, mi lè promise bóyá in the next 3-4 months bóyá tó lè bá yín ṣerú ẹ̀, ṣùgbọ́n lẹ́ni mo fẹ́ ká yanjú ọ̀rọ̀ yẹn kó ká clear fáwọn fans wa.
Yes sir.
Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá wa, ọ̀rọ̀ ní bàbá Mohbad ń sọ yìí, ní táwa gbọ́ tó ta sí wa létí. Ẹ wo, mo sì fojú òpó sílẹ̀ fẹ́yàn bíi méjì sí mẹ́ta. Ẹni tó bá ní ìbéèrè, ẹ jẹ́ àyanjú ọ̀rọ̀ bàbá Mohbad lẹ́ni tó bá jẹ mọ́ ká tó support wọn again due to gbogbo nǹkan tẹ́ ń gbọ́ lẹ́nu wọn yìí. Gbogbo ọ̀rọ̀ tán sọ kò ní dàbí pé mo gbọ́ lórí platform kan wípé wọ́n sọ pé kinní kan níbì kan. Bàbá Mohbad ló wà lórí ìlà yìí. Ẹ̀dẹ̀ ń pàwọ̀ ìsábà gbé wá sórí ìlà báyìí, à bá wọn rojọ́ tó báyìí rí níjọ́ tá a ti máa ń bá wọn sọ̀rọ̀. Now, bàbá Mohbad ní tá à ń gbọ́, wọ́n ní kò rí bẹ́ẹ̀ o. Wọ́n ní tó bá ní platform kan tó gbé owó, ẹ wò Daddy Mohbad, àwọn owó tèmi tiẹ̀ ń béèrè, mi ń béèrè àwọn owó bíi 100,000 àbí 200,000. Àwọn tèmi ń gbọ́ ni pé bí àwọn ṣe é pé irú QH Radio sìn, Quadri Hamzat, èmi kọ́ ni mo lówó yẹn, èmi ni mo ní platform, èmi ni mo dàbí aṣojú àwọn QH Radio family, àwọn náà ní rédíò, èmi wá jẹ́ agbẹnusọ wọn. Èmi ẹ mọ̀ bígbà téèyàn bá dájọ́ tó jẹ́ pé ọ̀dọ̀ mi ni wọ́n dá àjọ sí, tèmi dẹ̀ kó owó yẹn fún ẹni tí wọ́n ní kí n kó fún. Ṣé ẹ pé kò ń ṣe èmi ni mo fún yín lówó bẹ́ẹ̀ yẹn lórúkọ QH Radio ni? Sister Bukky Jesse tí ẹ̀ ń sọ, àwọn kọ́nà kówó yẹn nu pọ́s, wọ́n lè ti dáṣe láwọn kéékèèké lọ́wọ́ tiwọn o. Àwọn kọ́ ni wọ́n kówó yẹn pé bóyá salary wọn náà wá kó fún yín lórúkọ wọn àti ìfẹ́ táwọn èèyàn ní sí wọn náà lọ́dọ̀ tí wọn náà fi dá owó yẹn. Ṣe é pé ó ti dàbí pé group méjì lẹ́ ń sọ yẹn, kì í ṣe Quadri àti Bukky Jesse. So Quadri kọ́ ló fún yín lówó, Bukky Jesse kọ́ ló fún yín lówó, QH Radio family àwọn náà fún yín lówó lọ́dọ̀ tiwa. Bukky Jesse fans club àbí fans anything, àwọn náà fún yín lówó lọ́dọ̀ tiwọn.
Irú àwọn group yẹn náà ni mo wá ń béèrè pé ẹ̀ ń pẹ̀lú group bẹ́ẹ̀ pọ̀ lórí social media. Níta àdẹ̀gbọ́n ni pé àwọn group mi gbé fún wọn, fún yín ní 10 million, àwọn kan gbé 15 fún yín, àwọn kan gbé 20, wọ́n lẹ̀ ti cash out gan, ipe ẹ̀ tiẹ̀ nídìí owó mọ́. Ṣùgbọ́n èyí tí bàbá Mohbad wá ń sọ ń sìn, wọ́n ní kò sí nǹkan tó àbí kílẹ̀ ẹ mo gbọ́ yín sà.
Kò tó tó jọ bẹ́ẹ̀, kò sí ohun tó jọ bẹ́ẹ̀. Kí n bá sọ pé maximum ohun tí mo gbà lórí kínní, QH Radio ló ti wá.
Ah, ẹ̀yin ìyá wa, ṣé ẹgbọ́n tí bàbá Mohbad sọ báyìí? Wọ́n lówó táwọn rí tó pọ̀ jù.
The maximum tí mi ò tí ì rírú ẹ̀, QH Radio ló ti wá o.
Ẹ wò, Daddy Mohbad.
Tó dẹ̀ tó pọ̀ wọ́n.
Daddy Mohbad, ṣé ẹ rí tẹ́ ẹ sọ yìí? Tẹ́ ẹ sọ yìí, ẹ ti fi challenge àwọn QH Radio family o, torí pé inú àwọn ìyá wa gan máa dùn níbi tí wọ́n wà pé ah, so àwọn ṣe bẹbẹ fún yín, ẹ dẹ̀ tún sọ pé owó tẹ́ ẹ gbà tó tóbi jù, QH Radio lẹ ti gbà á. Nítorí pé wá sọ eléyìí, gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ọ̀rọ̀ SAN tí wọ́n fẹ́ gbà, ẹjọ́ tá a bá rẹ̀ tó tún fẹ́ bí wọ́n ní béèrè, màá fún èèyàn méjì láàyè sí láti pè mí. Ẹ̀yin lẹ sọ pé ẹ wà lẹ́yìn bàbá Mohbad o, ẹ dẹ̀ ní kí n sọ fún wọn pé gbọ̀n gbọ̀n lẹ sì dúró lẹ́yìn wọn, ṣùgbọ́n gbogbo nǹkan tẹ́ fẹ́ kán clear, èmi ti bí wọ́n ní tí mo lè bí wọ́n látọ̀dọ̀ tèmi. Mr Ibro láti Dubai ti béèrè tiwọn, Engineer Akin láti béèrè tiwọn, mọ́mí wa kan náà láti UK ti béèrè tiwọn. Mo tún máa fún èèyàn méjì láàyè sí tẹ́ bá ní ìbéèrè tẹ́ fẹ́ bí Daddy Mohbad. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ SAN yẹn, ẹ jọ, ẹ̀yin èèyàn, ẹ ti gbọ́ nǹkan tí bàbá Mohbad sọ. Wọ́n lọ́dọ̀ yín ní QH Radio làwọn ti gba owó tó pọ̀ jù, ẹ̀yin lẹ gather owó tó pọ̀ jù. Wọ́n tó wá sọ pé SAN táwọn gbà, wọ́n ní kájọ àwọn tún ní the support wa. Yínníyínní kẹ́ni lè ṣe mí, òun ni wọ́n ṣe yẹn wá pa ṣe. Wọ́n lọ́n tún ní the support yín. Bí mo ṣe máa ń sọ nínú gbogbo àwọn fans QH Radio, ẹn tó bá jẹ́ pé kò sí owó tó pọ̀ lọ́wọ́ ẹ̀, ẹ má dá sí o. Ṣùgbọ́n ẹ̀yin tọ́lọ́ bá bless lèmi máa ń pè. Ok, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, a tún ti bẹ̀rẹ̀ o. Ẹ̀yin tí mo dẹ̀ máa ń pè, ṣe rí irú àwọn nǹkan tí bàbá Mohbad nídìí yín fún? Ẹ rí bí wọ́n ṣe kí yín. In fact, fóònù tí mo gbé dání ni ó yẹ kí n pàtẹ́wọ́ fún gbogbo ẹ̀yin fans wa ni. Wọ́n níbi táwọn ti rówó tó pọ̀ jù, wọ́n lọ́dọ̀ yín ní QH Radio ni. Now wọ́n náà tó wá ń bẹ̀yìn pé ọ̀rọ̀ SAN yìí náà, wọ́n làwọn tó ti nídìí group wa o, pé ká tó jọ ká tó bá wọn dá sí i. Ṣé wá rí bẹ́ẹ̀ ṣe máa ń bá wa ń dá sí kinní yẹn, mo máa ń really appreciate yín, because mo máa ń sọ pé ẹni tó bá lórí platform yìí alẹ́ ni tó jẹ́ pé òun rọra ń rí jẹ wẹ́rẹ́wẹ́rẹ́ ni, tí pé kò sówó lọ́wọ́ tiẹ̀ náà. Mo máa ń sọ pé ẹjọ́ torí Ọlọ́run fọlọ́run bẹ̀yìn, ẹ̀yin ẹ má bá wa dá sí i, ẹ kàn máa bá mi fi àdúrà ran, ẹ máa fi àdúrà ran bàbá Mohbad lọ́wọ́. Ẹni tó bá ti jẹ́ pé owó tó wà lọ́wọ́ ẹ ò pọ̀, ẹ má nira yín lára o, ẹ má wulẹ̀ bá wa dá sí i. But mo ń pe ẹ̀yin èèyàn tó jẹ́ pé Ọlọ́run bless yín, ẹ̀yin tó jẹ́ pé ẹ mọ̀ tọ́lọ́ bá bless bí mo ṣe wà sí Daddy Mohbad, mo mọ nǹkan tí mo tó bí mo ṣe wà, mo mọ nǹkan tí mo tó bí mo ṣe wà. Ẹ̀yin èèyàn tẹ́ jẹ́ fans wa, tẹ́ dẹ̀ mọ̀ pé Ọlọ́run bless yín, ẹ̀yin là ń pè. Èèyàn mẹ́rin péré lè sọ pé ẹ gbé nǹkan báyìí fún ọ lórúkọ QH Radio again, ó yẹ tó gbé yín báyìí fún wọn. À ń pè yín pé kẹ́ ẹ jọ, a tún ti bẹ̀rẹ̀ o, á dẹ̀ máa announce lórí program pé ẹ jẹ́ ká tó support baba Mohbad lórí ọ̀rọ̀ SAN tí wọ́n láwọn tún gbà. Eléyìí tá a bá tún lè fi ràn wọ́n lọ́wọ́ látọ̀dọ̀ wa, ẹ jẹ́ á ṣe. Òun náà ti confirm fún yín yẹn o. Wọ́n ní QH Radio làwọn ti rí owó tó pọ̀ jù. Ó túmọ̀ sí pé yínníyínní kẹ́ni ó túbọ̀ lè ṣe míì. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, mò ń bẹ̀yìn, mò ń rọ̀ yín lọ́lá ìfẹ́ tẹ ní sí Mohbad fúnra ẹ̀ àti ti bàbá ẹ̀. Ọ̀rọ̀ SAN, ẹ dákun, ẹ jẹ́ àtúbà wọn dá sí o. Láti ní lọ, a tó ti bẹ̀rẹ̀. Ẹni Ọlọ́run bá bless, ẹ bá wa bless bàbá Mohbad. Ẹni Ọlọ́run bá bless, ẹ bá wa bless bàbá Mohbad. The same Access Bank account yẹn náà ni. Iye tá a bá tó ti gather, ẹ jẹ́ ká tó release ẹ̀ fún wọn. So Daddy Mohbad, pẹ̀lú gbogbo nǹkan tí a ti sọ, inú mi dùn pé àwọn tí ò bá sí lórí rédíò báyìí, tí wọ́n bá padà tún ètò ìgbọ́ lórí YouTube, àwọn náà rí i pé ẹ ti sọ ọ̀rọ̀ tó pọ̀. Kí wàá ní ọ̀rọ̀ ìmọ̀ràn tàbí ìdúpẹ́ tẹ́ fẹ́ ní fún gbogbo àwọn fans tó jẹ́ pé wọ́n dúró tì yín?
Ìdúpẹ́ mi ó lọ sí gbogbo àgbáyé pé wọ́n ṣe o, wọ́n kó ìtọ́jú mi, because nígbà tí ọmọ yẹn ti kú, ọ̀rọ̀ tó sọ sílẹ̀ yẹn, tí n bá ti ń gbọ́rọ̀ yẹn sétí báyìí, ó máa ń ha mí létí pé tó bá pa òun, òun lè pa gbogbo ẹbí òun. Ṣùgbọ́n wá yà mí lẹ́nu nígbà tó jẹ́ pé mo wá ríra mi nìkan.
Bẹ̀tí nígbà tí mo wá wẹ̀yìn tí mo rí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tó ń dìde, mo wá rí pé ẹ̀ àwọn tí wọ́n sọ rèé. So mo fi ń dá gbogbo yín lójú pé mi ì ní dójú tì yín o lórí ọ̀rọ̀ justice for mi ì ní dójú tì yín o. So mo really appreciate gbogbo effort yín, especially ẹ̀yin QH Radio, Sister Bukky, really appreciate yín gan.
Ẹ ṣeun.
Àwọn yòókù náà, ẹni tó sì ń gbọ́ sọ́kàn láti ṣe, mo appreciate wọn. Ṣùgbọ́n bí ó ṣe rí gangan gan náà ni mo sọ yìí o, mi ò gbowó kankan o. And GoFundMe tí mo sọ fún gbogbo ọmọ Nàìjíríà pé kó bá mi fi ọwọ́ sí, láti bí oṣù 6 ló ti wà ń bẹ̀ mí, mo ní kó má gbé jáde, tí mo rò wípé ohun tí QH Radio ṣe fún mi ó máa tó. Ṣùgbọ́n nígbà tí mo wá rí i pé kìíní yìí ò ka náà, máa sọ pé ok, kán gbé GoFundMe yẹn, kán gbé jáde. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ẹbí sí kọ́bọ̀ tí a gbà ń bẹ̀, àìlòmíràn sọ pé àtẹni tó wà ní Nàìjíríà ṣe máa ní access sí the same account, báwọn yóò fẹ́ ṣe é? So gbogbo tí wọ́n sọ yẹn, ọ̀rọ̀ orí àwọn àrọ̀ tí ò dé kíní ni tí ò ní lẹ́sẹ̀ lẹ̀.
Hello, Daddy Mohbad. Hello, sir. Ìbéèrè kan sáré já wọlé tí ó yẹ kí n tiẹ̀ béèrè lọ́wọ́ wọn. Ìbéèrè kan sáré já wọlé sìn. Ìbéèrè tó dáa dé ni. Ìbéèrè tó dáa ni. Ìbéèrè kan sáré já wọlé sìn. Daddy Mohbad.
Nẹ́tíwọ̀kì yẹn ni.
Daddy Mohbad.
Yes sir.
Ìbéèrè kan sáré já wọlé sìn, wàláì tàláì, ìbéèrè tó dáa ni. Wọ́n ní ta ló sọ Liam ní Liam?
Ọ̀rọ̀ náà lè máa ń sọ yìí. Liam àti gbé orúkọ yẹn nílẹ̀ ni. Èmi mo pe ará ṣọ́ọ̀ṣì wa pé káwọn bá wa sọmọ lórúkọ gẹ́gẹ́ bí ìjọ ẹ̀mí, torí ayọ̀ ni ní ṣọ́ọ̀ṣì tí mò ń lọ. Orúkọ tó lè kí wọ́n sọ ọmọ ní irú ọmọ bẹ́ẹ̀ yẹn tó jẹ́ bí àkọ́bí. Bákan ní Victor. So nígbà tí mo mú orúkọ díbẹ̀ tí mo tẹ̀ ti sọ fọwọ́ àgbẹ̀ pé a fẹ́ sọ ọmọ yìí lórúkọ o, ọmọ mi láti sọ fún mi pé orúkọ ti ó ti pé. Kí ló ní ìgbà pé A gbọ́dọ̀ sọ ọmọ ẹ̀ ní Bẹ́ẹ̀ ló sọ fún mi.
Orúkọ ti pé kẹ̀? Orúkọ ò kì í pè.
Ó ní a gbọ́dọ̀ sọ ọmọ ẹ̀ ní orúkọ ẹ̀mí torí pé ó gbọ́dọ̀ jẹ́ orúkọ mọ́ ní ti Bíbélì. Wá ní ẹ láìdájì òun ti sọ ní light, light, light náà dà ẹ̀tì mọ́lẹ̀ ẹ̀hẹ́ ó. So ní àdúgbò mi ò òyìnbó ṣùgbọ́n tí mo wá.
Irọ́ nẹ́tíwọ̀kì pa, a máa yanjú ẹ̀, a máa yanjú ẹ̀. Ọ̀rọ̀ orúkọ yẹn, ibẹ̀ la máa padà sí sìn. Daddy Mohbad.
Yes sir.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi tún àlàyé, ẹ bá mi tún àlàyé bí orúkọ yẹn ṣe pé ńgbà tẹ mú orúkọ dọ́wọ́ ẹ̀, ó lórúkọ ti pé, ẹ mú láti bẹ̀.
Yeah. Nígbà tí mo pe ọmọ mi, ó sọ pé orúkọ ti pé. Kí ló mú ìgbà pé orúkọ ti pé? A gbọ́dọ̀ sọ ọmọ ẹ̀ ní orúkọ Kìrìsìtẹ́nì, a gbọ́dọ̀ fi onú Bíbélì káwọ orúkọ tó máa fit gẹ́gẹ́ bí ọmọ ọmọ mi. Onídàájú orúkọ ti pé, ókè, orúkọ Bíbélì wo ni mo fẹ́ sọ? Victor ló wù mí. Ó wá ní dájú wọn akúkú sọ ní light, light, ìmọ́lẹ̀, ó dẹ̀ dá o, ṣùgbọ́n mi ní fẹ́ máa gbé yẹn torí pé ó dàbí pé wọ́n ti pinnu, wọ́n ṣe pinnu lórí ti placenta náà nìyẹn tí mi ò rí placenta ọmọ gbà. So gbàdúrà sọ pé light, ok, ìmọ́lẹ̀. Wọ́n rò pé bí mi ò gbóyìnbó dáadáa nínú àwọn sọ pé Liam, èmi ní òbóyá kí n délé kí n wo ní dictionary kí n wò bóyá Christian náà ní jẹ́ Liam àbí Liam náà ló sọ ní light. Mo wá rí i pé capital no, ẹni tó lọ́mọ ló sọ ní Liam o, mi ìmọ̀ túmọ̀ ẹ o, ó ṣe jẹ́ nìyẹn.
Ẹ mọ̀ túmọ̀ ẹ̀. Ẹ wò, Daddy Mohbad.
Mi ìmọ̀ túmọ̀ Liam.
Ẹ máa lọ, ẹ máa lọ.